Coming back to my land.
Yes. In good health.
To let our people Yoruba know that we are ready to go.
That's it. Yes.
This time is not first time. I swear. This time is not last time. Because only God can kill us. Nigeria government can kill all Yoruba. We are more than 80 people in that Nigeria.
80 million.
We are under 80 million people. We are under 80 million. Yes, in Nigeria. So then, I know myself as a Yoruba man. 100% Yoruba. All my body, all my
Igboho.
Òun ló fún ló wá fún ìyẹn ló fún ní idea, ìyẹn ló fún ní idea orúkọ tó máa pè pẹ̀pẹ́. Look, River Niger rè, call it Niger area, Niger area. Ah, ó ní, "You are right, you are right." Ó ṣe di pé wọ́n gbé Niger area di Nàìjíríà nìyẹn.
Tó ẹ̀hún ara ò ní tán lé alára o, a tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú.
Lugard, wọ́n oníṣòwò lòun tẹ̀ wọ́n, àwọn òun náà lówó, kì í ṣe bó jẹ́ kankan, but ó ní ìgboyà láti lọ tó bá fẹ́ ràn lọ fún kó lọ wo business, ibi tó ti lè rí business. Iṣẹ́ tí Lugard tó ń ràn tóun ṣe tẹ́lẹ̀ nìyẹn. Nígbà tó wá dé Nàìjíríà, pé ìlú wo ni? Ah, kò dẹ̀ pé Nàìjíríà ń gbà ẹ̀, kò pé bẹ́ẹ̀. Nígbà tó débẹ̀, ó wá rí i pé ìlú oríṣiríṣiríṣiríṣi ló para wọn jọ tó ń gbé bẹ̀. Ìlú oríṣiríṣi, èdè wọn dẹ̀ yàtọ̀, òun náà mọ̀. But ibi tó ti wá ń lọ ló wá ń sọ pé, ah, ìlú tó lówó jù ní gbogbo ìlú yìí ní ọ̀dọ̀ Yorùbá, wípé wọ́n lówó ju Haúsá lọ, wọ́n lówó ju Fúlàní lọ, wọ́n lówó, wọ́n ní gbogbo nǹkan tó lè mówó wá, tó lè mú nǹkan tó Ọrọ̀ ajé wọn, àwọn náà ni.
Bí ọrọ̀ ajé.
Nígbà tó ń sọ bẹ́ẹ̀, wá ní, "Ah, ẹ jẹ́ kó n tiẹ̀ lọ try wọn o." Nígbà tó ó ní láti máa report fún wọn ní London pé nǹkan báyìí kọ́ bá kò mọ bó ṣe lè júwe. Ó kàn sọ pé àwọn kan nu wọn, wọ́n gẹ̀tàn jà àwọn kan lọ, gbogbo nǹkan ọrọ̀ ajé ó pọ̀ ní area ibìkan. Kí ló wọ́n á bí pé orúkọ wo lẹ fẹ́ pè? Ó lóun ò mọ̀. Ó ní because ìlú èrò pọ̀ ń bẹ̀, oríṣiríṣi èèyàn ló dẹ̀ wà ń bẹ̀, èdè oríṣiríṣi náà dẹ̀ ń sọ. Girlfriend ẹ̀
Flora Shaw.
Òun ló fún ló wá fún ìyẹn ló fún ní idea, ìyẹn ló fún ní idea orúkọ tó máa pè pẹ̀pẹ́. Look, River Niger rè, call it Niger area, Niger area. Ah, ó ní, "You are right, you are right." Ó ṣe di pé wọ́n gbé Niger area di Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n àtúndẹ̀ ti pè ní Niger, Niger, there is a river and the area. Ìyàwó ẹ̀ ló sọ pé, ah, kí ló ń wá kiri? Girlfriend ẹ̀ jẹ́ ni kò tí ì fẹ́ ń gbà ẹ̀. Kí ló ń wá kiri Niger area? So Nigeria. Àwọn ní, Yes, thank you." Bó ṣe gbé ọ̀rọ̀ wá sí House of Lords nìyẹn. Nígbà tó tẹ̀ pé wọ́n bá ń gbé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, wọ́n bá sọ di Nàìjíríà. Niger, River Niger is around the place. Therefore, consequently, it's called Niger, River Niger and Nigeria. Ìyàwó ẹ̀ ló push ẹ̀ sí.
So tí bá gbọ́ yín dáadáa sir, the House of Lords ni ó wá finalize.
Òun ló lọ sọ fún wọn ní House of Lords. Torí gbogbo ibi tó bá lọ for business, Ó gbọ́dọ̀, àwọn olówó náà dẹ̀ ń ti lọ.
Ó gbọ́dọ̀ report.
Àwọn ẹni, yes, ìwọ ló lọ́bẹ̀, nǹkan tó bá wí náà ni. Bó ṣe di Nàìjíríà ní Niger area.
Ǹjẹ́ wọ́n consult àwọn tó nílẹ̀ yẹn sir?
Rárá, they did not consult anybody. Nobody was consulted about it, and consequently, people do accept it. And Àwa náà tún inú wa tún dùn gbà tó sọ pé wọ́n ti sọ wá Nàìjíríà. Nàìjíríà ni mí, I'm a Nigerian. We are not.
Kí làwọn bàbá tí yín sọ fún yín?
Àwọn náà sọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn yẹn, àwọn
Òun náà mo sọ, kí nígbà tí gbogbo tó change orúkọ yẹn tí Nígbà tí orúkọ ti di Nàìjíríà ní 1914 January 1st, kí wàá ní èntọ́ sọ?
Pé kí wọ́n change ẹ̀.
Because ọ̀pọ̀lọpọ̀ wa ń gbọ́ pé lẹ́yìn 100 years
Òun náà ni mo sọ yìí.
pé olúkálukú lè lọ.
Ẹ máa gbọ́ mi, mo tún sọ, màá tún tún sọ. House of Lords, wọn ò wá kíyà jẹ yẹn o. Báwọn ṣe máa ní láárí tó ṣe máa rèrè jẹ oní tiwọn. House of Lords, nígbà tó gbọ́rọ̀ dé House of Lords, wọ́n accept ẹ̀ pé it's Nigeria. Okay, then àwọn tó wá, àwọn tó ní làákàyè nínú wọn sọ pé kí ni á dá wàhálà rẹ lọ́jọ́ iwájú, á dá wàhálà rẹ lọ́jọ́ iwájú. Therefore, a limited time tó ń gbọ́dọ̀ wà ń bẹ̀ mọ́. Ó ní mo ṣe ń sọ fún ẹ lẹ́ẹ̀kan pé queen ọba ìlú yìí àti king ọba ìlú yìí, àwọn náà mọ̀ wípé ìyà máa jẹ àwọn èèyàn. Àwọn náà dẹ̀ jàbí ọmọ. Wọ́n ṣe sọ pé, okay, if that is the case, the king does no wrong, the king does no wrong. Consequently, tẹ́ bá mú wá fún wa la fọwọ́ sí. Nígbà tó dẹ̀ ti gbọ́ pé Niger area, wọ́n bá sọ Nàìjíríà, wọ́n àwọn náà wọ́n tẹ̀ mọ̀ pé colonialism ó máa ń mú wàhálà wá, torí ti ṣe àwọn náà rè. They were under another country before this country, tó yẹ pé ìlú yìí ò jẹ́ nǹkan kan. Wọ́n ní gbogbo wọn ṣe parapọ̀ tó pè ní United Kingdoms. But when they are separate, life was not good for them. There's war here, war cry, we call it war cry here, war cry there. So òyìnbó wá sọ̀rọ̀ kan, wọ́n ní violence is not acceptable. Violence is not acceptable. If you want to argue, make it like this: jaw jaw, they call it jaw jaw is better than war war. Ìyẹn mi ni pé ẹ lè discuss, kẹ́ sọ̀rọ̀ títí lè máa fi ṣú, kẹ́ máa sọ, ẹ má bu èèyàn, ẹ dẹ̀ má bẹ èèyàn jà, ẹ má bu èèyàn, but constructive arguments wọn làwọn fẹ́. Constructive arguments. You don't say bad on anybody or for anybody. You construct your argument in such a way that there's no violence. So it's known as jaw jaw, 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 ìjàbọ̀ ẹnu kò fi sọ̀rọ̀. Jaw jaw is better than war war. Ẹ lè sọ̀rọ̀ pé nítorí ṣe sí wa ò dáa, wọ́n lè pa wá. Yes, they want to listen. Constructive argument. Ìyẹn ni jọ́jọ́ wọ́wọ́ tó fi dé pé tẹ bá fẹ́ kúrò nílùú ibì kan àbẹ́fẹ́ bá wọn jà, kì í ṣe pé kẹ́ lo force, because war could be started, but where it will end, nobody can say, nobody will know.
So the amalgamation was put on a timeline, if I can hear you. Pé wọ́n fi time sí pé wọ́n gbọ́dọ̀ jọ wà together.
Yes, wípé mo sọ lọ́rọ̀ kan wípé ọba ìlú yìí, abiyamọ lòun náà o. Ó dẹ̀ mọ̀ pé tí wàhálà bá dé lọ́jọ́ iwájú, á burú, á burú fún everybody. Òun lè sọ pé, okay, if that is the case, òun fọwọ́ sí fún 100 years. After 100 years, wọ́n lè padà wá pé àwọn ò kò bára wọn mu, káwọn dẹ̀ lọ.
Ṣé yẹn ni Jonathan ṣe sọ pé the amalgamation expired in 2014 and it is only British intention to keep Nigeria together. Is that right?
Well, to me, it's not.
Kí ló fà á? Kí ló dé?
My reason is as follows. They allow us for 100 years. And after 100 years, what's the point? If you want to break away, break away. If you want to go out,
So it won't be a crime to break away.
No, it's not.
So everybody have the right to
Yes. Inalienable right.
Self-determination.
Yes. Inalienable right. Ó wà ní constitution.
United Nations Charter.
United Nations. But United Nations, America ló ń control ẹ̀. Ibi tí problem wà nìyẹn. Well, United Nations, wọ́n tún ní meeting, wọ́n á ti lọ ríra wọn kọ̀rọ̀kọ̀rọ̀ lẹ́yìn. But America o, àwọn wọ́n hate colonialism yìí, wọ́n ò like ẹ̀. But ìbá pé gbogbo wọn ti jọ gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìpè kan ṣe é òun la America. But later on, America, gbogbo àwọn tó jẹ́ ẹrú lamẹ́ríkà, wọ́n stop ẹ̀. Ọmọ wa kan, ọmọ Ọ̀yọ́ ni bí ó di irú iṣẹ́ tí kíní tí Trump ṣe yẹn, ó dì í. Ah, mo gbàgbé orúkọ máa náà. Ọmọ wa ni, wọ́n dẹ̀ dìbò fún, ó dẹ̀ wọlé, ó dẹ̀ sọ pé then apart from him, there was another man, oh, there was another man by name, ó carve èrè ẹ̀ sí America. Orúkọ ẹ̀ ní Abraham Lincoln. I believe it's Abraham Lincoln. Abraham Lincoln, ó sọ pé kò sẹ́rú mọ́ because wọ́n bára wọn jà ń pa yẹn. Amẹ́ríkà gan, àwọn olówó kan dìde tán, òun ló ní no, everybody must be free.
So
Abraham Lincoln.
Abraham Lincoln, the 16th U.S. president, Born on the 12th of February 1809.
Ah, great. That's right.
Assassinated in 1865.
Yes.
Abraham Lincoln
Ó pacify North and South America.
Was the 16th president of the United States, serving from 1861 until his assassination in 1865. He led the United States through the American Civil War, defended the nation as a constitutional union, defeating the Confederacy, playing a major role in the abolition of slavery.
That's right. Abraham Lincoln. That's right.
So I want us to focus a little bit more on the amalgamation. It is one of the most discussed.
Abraham Lincoln doesn't know about that.
No, I'm not talking about Abraham Lincoln. I'm talking about the Lugard, the amalgamation.
Yes.
How do we de-amalgamate so that there will not be war?
Is by that's I've already said.
The Jojo.
Jọjọ is better than war war. Jọjọ ẹnu ká máa fi sọ̀rọ̀, ká máa burú, ká máa sọ fún wọn pé nǹkan ṣe sọ àrè ọkọ̀ alẹ́rú, kẹ́ẹ̀dẹ̀ máa ya fọ́tò ẹ̀, ẹ̀yìn ẹ lọ gbé fọ́tò ẹ̀ síbẹ̀. Ẹrú oko ẹrú tó ń so ṣéènì mọ́ ọrùn tó ń ṣe òun ló yẹ kán máa gbé jáde pé n tó kó ẹrú mú fún ààrẹ, n tí Lugard mú fún ààrẹ, n tí kíní, but n tí Abraham Lincoln sọ kọ́ nìyẹn.
I understand. So the argument of the elite in Nigeria today is let's keep one Nigeria, even though the amalgamation Has expired.
Yes. That is wrong.
Well, I mean, has even expired after the timeline.
Yeah. Why? Why should they think like that? Why should they say anything like that? Simply because they are making money. They are making a lot of money out of it. They would not like you to discuss that matter because money they got, they are this, they are that, and they are making. You look at the Christians. When Christianity came, it's for the poor and the rich people. It says, by love, serve one another.
By love, serve one another. Irrespective of class, irrespective of creed, irrespective of who you are. But the Muslim one is completely different. The Muslim said, after we try to persuade you, I don't want to be Muslim, kill him. Ó wà ní Quran. Ó wà ní Quran. Tẹ bá ti báyàn sọ̀rọ̀ tí ẹ̀sìn tó ń ṣe tó bá lóun ò ṣe tí, that's why tí ọ̀gbẹ́ni tó kúrò nípò ipò kíní Nàìjíríà yẹn tó fi ń pa Eh?
Buhari. Muhammadu Buhari.
Buhari ló ṣe ń pa àwọn èèyàn tí ò dẹ̀ sẹ́ni tó sọ̀rọ̀ because ó ní agbára. But
By allowing the Fulanis.
So the Fulanis are separate people.
The Hausas.
The Fulanis were the people we knew before we know these silly people murdering people. Kí la ti ń pè wọ́n, àwọn tó ń pààyàn yìí tó ń.
Àwọn Boko Haram.
Ẹnu ìlú tí wọ́n tẹ̀ ti wá ní. Malawi or Mali.
Mali.
They have nothing to do with us. Abọ̀rìṣà ni wọ́n. Wọn pa kíkú, wọn pa tó bá rí ìgbéyàwó wọn àti rí ẹtì mo ní gbogbo ẹ̀ rí ẹ̀ wọ́n ilé náà ti jí gbogbo ẹ̀ lọ́mọ mi lọ́wọ́. Tó bá máa ṣe márì, wọ́n á tó obìnrin báyìí. Wọ́n á dẹ̀ ní ọkùnrin kan kó bẹ̀rẹ̀ sí kó nawọ́ sí tó bá fẹ́ fẹ́ mẹ́. Ní àwọn Boko, àwọn tó wá láti Mali tá à ń sọ̀rọ̀ tó ń pààyàn Náà, Fúlàní ò kì í pààyàn.
Àwọn Fúlàní. Boko Haram.
Ẹ kí ìlú tó ti wá.
Mali.
Àwọn tó wá láti máa ti lórúkọ tá ó lórúkọ tá à ń pè wọ́n náà. Àwọn náà lórúkọ tí wọ́n ń ṣe Fúlàní. No. Fúlàní ẹ̀sìn Màlẹ́ tàwọn náà bá dì. Tó bá ti ṣe Màlẹ́, máa ṣe lọ. Ní Èkó ńgbà táwa kéré, wọ́n á wá sÉkòó, wọ́n á fi igi gbọ́rọ̀, wọ́n á fi síbi ọrùn báyìí. Sáàdì kan á mú omi kíní korobá omi, ọrùn kejì korobá omi, wọ́n wá ń pọnmi fún wa, ń ṣerú fún wa ní lẹ́kọ̀ọ́. A dẹ̀ ń fún wọn láàyè ní Tòkunbọ̀, a fún wọn níbi ilé àbúrò mi Jídé Smith, a fún wọn nílé, a fún wọn níbi ibì kankan máa sùn bẹ́ẹ̀. Bá dẹ̀ dàárọ̀, wọ́n á lọ pọnmi wá fún wa, wọ́n á lọ gbàrú, wọ́n á dẹ̀ padà lọ sílùú wọn. Àwọn Fúlàní nìyẹn. Ó yàtọ̀ sáwọn eléyìí tó ń pààyàn, àwọn eléyìí tó ń pààyàn lórúkọ kan. Kí lẹ ti ń àwọn tí wọ́n ń ṣe Muslim.
Àwọn ISIS.
Ah, mo ṣe máa rántí orúkọ wọn ṣá. Àwọn náà ń pààyàn tó ń máa lọ, tó ń kóra wọn láti Mali àti Niger. Àwọn ẹ lórúkọ tá àwọn náà lórúkọ tí wọ́n lọ́tọ̀. Àwọn yẹn, àwọn náà ń pààyàn ní oko wa tó ń sọ wọ́n wá fẹ́ da gbogbo ẹ̀rú mọ́ra wọn wípé àjọ nílẹ̀ ni, àdẹ̀jọ́ nílẹ̀, oníkálukú ló ní ilẹ̀ tiẹ̀. Ó lórúkọ tá à ń pè wọ́n. Mali náà ti wá bọ̀ tó lórúkọ kan tá à ń pè wọ́n. Wọ́n ń ṣe Fúlàní, abọ̀rìṣà ni wọ́n. Wọ́n á tó obìnrin jọ báyìí. Mo ti ní gbogbo fídíò yẹn rí, ilé ní gbogbo ẹ̀ tí náà ti jí mọ́ mi lọ́wọ́. Wọ́n á tó wọ́n ní kó mú ètò bá fẹ́, ọkùnrin tó wá fẹ́ yẹn á nàka sí. Wọ́n á ní rẹ̀ ó ti nàka sí kó kúrò mẹ́. Ẹ̀gbọ́n obìnrin tó nàka sí yẹn, wọ́n á kó ẹgba fún kó bẹ̀rẹ̀ sí lu ọkùnrin yẹn, ọkùnrin tí ẹbí tó ẹni tó wá tọrọ ìyàwó, ẹni tó wá tọrọ tó fẹ́ fẹ́ ìyàwó, tó tó gbogbo obìnrin sójú títì sí ibi tó ní kó náwó sí kan yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí nà. Tó bá ké, kò fẹ́ ìyàwó nìyẹn. Tí ìyá bá jẹ́ dáadáa tí ò ké, wọ́n á stop, wọ́n á ní ó ti di ìyàwó ẹ̀. Wọ́n yàtọ̀ sí Fúlàní completely. Ó dẹ̀ wá yà mí lẹ́nu, mi ṣe rántí ibà ṣe ń pè máa rántí ṣá. Àwọn náà ń pààyàn káàkiri tó wá láti Mali, láti lórí àwọn náà wáyé. Wọ́n tó ń bí àwa nú sí wọn ò ní pé wọ́n fẹ́ darapọ̀ mọ́ àwọn Fúlàní láti máa hùwà ibi, pé ó yẹ kí Fúlàní máa support wọn, wípé tí ọwọ́ Nàìjíríà bá sọ pé wọ́n ní tí àwọn ẹran làwọn ń dà, ẹran ní right, báwa ṣe ní right làwọn náà ní right. No, it's wrong, shouldn't be like that. Wọ́n á máa da ẹran láàrin títì, it's wrong. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ìgbà táwọn oríṣiríṣi ń débẹ̀ náà sọ pé àwọn náà ní right, ẹranko ni wọ́n. Ṣebí nílùú òyìnbó bí wọ́n ní ẹranko bọ̀ tí wọ́n ní oko náà máa fi ẹranko wọn sí. Wọ́n dẹ̀ máa tọ́jú ẹranko yẹn, àwọn farmers náà máa tọ́jú wọn. Kò kí ń ṣe kó da màálù lọ sí àárín ìlú.
Koiki Media, bringing the world closer to your doorsteps. Mo gbádùn yín, bàbá.
So as a result, wọn allow rẹ̀, but àwọn fẹ́ force èèyàn torí pé ẹranko ni wọ́n. Ìlú bòmíì náà dẹ̀ ti wá, wọ́n yàtọ̀ sí àwọn Fúlàní.
Kí ni important ilẹ̀? Because à ń gbọ́ England, Scotland, Ireland. Ṣáwa náà ní right láti sọ pé Yorùbá land?
Of course. Gbogbo ohun tí mo fẹ́ rí yín fún nìyẹn.
So kí wá ní àwọn ohun tí a lè máa ṣe láti enhance awareness, láti lè fi create àwọn tó ń disagree pé we are Nigerians and we must remain Nigerians without changing being a Nigerian?
Àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ làwọn tó ń rí jẹ́ mbẹ̀.
Àwọn mẹ̀kúnnù náà sọ bẹ́ẹ̀ sà.
Irú Odùduwà, wọ́n fìyà jẹ èèyàn tiẹ̀, ó dẹ̀ tí wọ́n á lọ wà lẹ́yìn wọn. Ní tó yẹ kẹ́ ẹ ṣe ni pé ẹ kọ lẹ́tà sí a gbọ́ nǹkan báyìí bá ṣé tòótọ́ nàbí tòótọ́ kọ́. Ẹ kọ lẹ́tà sí, kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ẹ dẹ̀ bring ọ̀rọ̀ ẹ tó yẹ pé gbogbo aráyé ló máa discuss lé lórí. À ní bàjá bí bàjá wo la fẹ́ bàjá? Ó ti jẹjẹkújẹ tó ní jẹ, ó ti gba tó nígbà tí ò bá jẹ́ bẹ́ẹ̀. Síbí Yorùbá ló ní college yẹn tó dẹ̀ mọ̀, tí wọ́n wá ní ìwọ Christian yẹn, wọ́n wá lọ bá àwọn arábí ṣe pọ̀. Kí wàá láǹfààní Odùduwà àtàlà ní? Very simple. Kí ni àǹfààní Odùduwà lórí kó ní kálukú ṣe tiẹ̀? Bó jẹ́ 2 million nìyí, ẹ lè dá dúró.
Really?
Yes, you have the right. Tó bá bó jẹ́ 4 million, ẹ ní right láti sọ pé ok, nǹkan tí United Nations sọ ni pé we have inalienable right láti get out tá a bá fẹ́. A ní right. Àwọn náà dẹ̀ ṣòfin, àwọn náà dẹ̀ fọwọ́ sí. Abraham Lincoln ló dẹ̀ fa gbogbo kinní yẹn pé ìyà ti jẹ àwọn èèyàn jù, no slavery. Abraham Lincoln.
Ló abolition.
Yes, that's why the respect wà fún Abraham Lincoln up to today. Wọ́n carve ère ẹ̀. Tó bá lọ sí Amẹ́ríkà, wàá rí wọ́n carve ère ẹ̀.
Ó wà ní Central London, ní Parliament, níwájú, opposite Parliament. I've been there before.
Wọ́n carve ère ẹ̀. Ó wà ń bẹ̀. Ọmọ akúṣẹ̀ ni kó tó di tó kàwé, ó dẹ̀ ó di lọ́ọ̀yà, ó di gbogbo ẹ̀. Wọ́n á rí pé ah, wọ́n lè má fi ìyà jẹ àwọn èèyàn lọ báyìí.
Ká tó mú ètò yẹn wá sílẹ̀ ní part tawa isa, what role ní the current UK láti play to unbundle the amalgamation?
Easy in a way. They said originally it was agreed that there shouldn't be any war. Instead of war, you use your mouth. Ẹnu la máa fi gbára wálẹ̀. Ẹnu la máa fi ṣe kíní ara wa. Kì í ṣe ìjà, kò ń ṣe ẹ̀kan lọ pààyàn kan. No, àwọn òyìnbó tiẹ̀ ni wọ́n tiẹ̀ ní fẹ́ gbọ́ yẹn torí pé n tó bá bá ojú á bá mú o. Tí òyìnbó bá ń lọ lójú tí wọ́n á kàn padà nù ni tí ò mọ́wọ́ mẹsẹ̀. Òun náà ṣe sọ pé wọ́ọ̀wọ́ jọ́jọ́ jọ́ ẹnu kẹfẹ́ nu sọ̀rọ̀, kẹ́ sọ gbogbo ìbínú yín, kẹ́ sọ jáde. Ó better ju wọ́ọ̀wọ́ lọ. Ogun ibi tó máa ti bẹ̀rẹ̀ la máa rí o, àmọ́ ibi tí ó parí ẹ̀ sí.
What role would UK play to deamalgamate this union?
What roles?
What role ni UK lè play?
A ti sọ fún yín, and wọ́n làwọn prefer war war and jọjọ.
So we continue discussion.
Ní táwọn fẹ́ nìyẹn. Kán dẹ̀ rí pé tòótọ́ ni nǹkan tẹ́ ń sọ. Wọ́n á dẹ̀ máa lọ káàkiri, wọ́n máa wádìí. Wọ́n dẹ̀ wà ní, wọ́n ní embassy, wọ́n ní gbogbo nǹkan, wọ́n mọ nǹkan tó ń lọ. War could start, nobody knows the end. Consequently, they brought this expression. The expression is war, war, jaw jaw is better than war, war. Ẹ̀yin ni kẹ́ wá gbé ẹ wá o. Olórí Yorùbá tó lòun ò ṣe ẹ kò ṣe nìyẹn. But àwa ọmọ Yorùbá tá a fẹ́ ṣe, àwa ń fẹ́ lágbára lórí ẹ̀bí kò lágbára lórí, ó ti ní influence, wọ́n dẹ̀ ti ń gbà fún gba owó lọ́wọ́ ilé lọ́wọ́ tán. Àwọn ọmọ Yorùbá tá a ríran, tá a dẹ̀ wá láti ìlú òkèèrè, tá a dẹ̀ rí bí a ṣe ń jẹun, a fẹ́ dá dúró. Bó jẹ́ 50,000 ni, kò dí ẹnì kankan lọ́wọ́ ẹ, but ẹ ní yọ ọ̀bẹ, ẹ ní yọ idà, ẹ dẹ̀ ní yọ kíní láti pa anybody. No, ẹ máa sọ jáde báyìí náà ni. Ẹ wá lọ wá, ó máa dùn mí, gbogbo àwọn òwe kan tó ṣe pàtàkì, èkúté ti jẹ́ àwọn òwe mi tó dẹ̀ tún ṣe pàtàkì. Hostel ibi tí mo kó wọn sí university college, wọ́n ti àwọn tó ń ṣiṣẹ́, wọ́n ti jí gbogbo ẹ̀ lọ. Inú ìwé ẹ, ẹ̀rọ òyìnbó tó ń rìn hòhò, ìyà jẹ wọ́n ju tiwa lọ, kó tó ti wọ́n parapọ̀, wọ́n rí pé àwọn ò tó nǹkan kan, àwọn ò dẹ̀ lè ṣe nǹkan kan, but táwọn bá parapọ̀, táwọn bá parapọ̀, ìgbà bẹ́ẹ̀ fún wọn. So ìgbésẹ̀ tẹ́mi fẹ́ kẹ́yìn take òun nìyí, ẹ máa sọ náà ni. Then kò sẹ́ń, ẹ má bẹ́ẹ̀ ní kọ́kọ́ jà, ẹ má gbógun lọ bẹ́ẹ̀, wọ́n á pa olúwẹ̀ dànù ni, wọ́n á pa olúwẹ̀ dànù ni. Ọba tó jọba àlọ́ olúwẹ̀ ó máa wà lẹ́yìn wọn ni, torí ìjẹkújẹ tó ń rí jẹ. Kò sọgbọ́n tẹ̀lé dá. Ẹ̀dẹ̀ kìlọ̀ fún àbúrò mi tó ń fún ládìkún, tó ń fún ní adé àdìkún.
Ìgbòho.
Ìgbòho, ẹ kìlọ̀ fún kó má tiẹ̀ tí ì lọ́lé ń sìn, kó dẹ̀ for the time kó sinmi díẹ̀. Ẹni nǹkan kejì, kó má rò pé òun ti jórí gbogbo wọn o, kò rí bẹ́ẹ̀ o. Gbogbo bó ṣe ń ṣe, wọ́n ti ya gbogbo fọ́tò ara ẹ̀, wọ́n ti mọ gbogbo ohun tó wà lára ẹ̀ o. Òyìnbó òyìnbó, wọ́n ti mọ gbogbo ohun tó kó sára. Òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé Azikiwe, ọgbọ́n ló lò tó fi sá wá sí London padà. Ọgbẹ́ni ẹ fẹ́ pa ni Azikiwe, wọ́n fẹ́ pa Azikiwe pé double double game ló ń play. Ó wá lùúlẹ̀ fún wọn, ó wá dọ́gbọ́n sí i. Pàtó wá ní ẹ jẹ́ kó ń lọ persuade wọn ní London. Azikiwe bá wá, wọ́n àti dé Èkó tán, from Èkó ó lóun padà sílùú yẹn mọ́. Diplomacy ló lò. Nígbà tó dẹ̀ wá London, ó wá ra bullet proof. Mo mọ ibi tó ti rà á, ibẹ̀ ni mo ti ra ìbọn. Tó bá lọ sí palace mi, wọ́n bá ìbọn tí mo rà sílẹ̀, ìbọn ibẹ̀ ni mo ti rà á. But ìgbà tí mo tún wá gbé tí àtẹ̀yìn tí mo wá ń fàdé, wọn náà ti kúrò ní ibi tí wọ́n ti ń tà London, wọ́n náà ti kúrò ńbẹ̀. Mi wá mọ ibi tí wọ́n kó lọ. Ibẹ̀ yẹn, anybody tó bá ti lówó ẹ̀ lọ́wọ́ tó jẹ́ yẹn, wàá lọ ra bullet proof, wàá wọ̀ ọ́, kọ́ máa yìnbọn 10 sí ẹ, kò ní wọ ara ẹ̀. Ìyẹn lèmi fẹ́ sọ fún.
We are here today to come and deliver our document to Prime Minister of England and the United Nations because we are ready to leave Nigeria.
Ẹ ó délé lẹ́yìn wọn.
So after this rally, we are going back to Nigeria. Yes. After this rally, I promise you, my people in Nigeria, my Yoruba people in Nigeria, I, Adeyemo Sunday Adeniyi.
Osha. Osha.
What do you say?
Osha.
Ẹkùn ọkọ̀ Fúlàní.
I fear only.
God. If you God say yes, nobody can say no. After this, my document delivered to this country, I'm coming back to my land.
Yes.
That is Yoruba land.
In good health.
To let our people Yoruba know that we are so that we are ready to go.
That's it.
Yes.
This time is not first time. I swear. This time is not last time. Because only God can kill us. Nigeria government can kill all Yoruba. We are more than 80 people in that Nigeria.
80 million. 80 million.
We are under 80 million people. We are under 80 million, yes, in Nigeria.
80 million people.
So then, I know myself as a Yoruba man. 100% Yoruba. All my body, all my
Igboho.
So today, it's not a joking day because we are ready to deliver this document. Yes. Then I know God is already listening to us.
Yes.
I want you to know, my people, God is already listening to us. Yes. But this country, they will listen. 100% listen. They must listen to us.
Yes.
By fire, by force.
From shoulder to shoulder.
That is why I'm appeal to all over the world, United Nations and British country. Before it's too late, start and come and
Tó ẹ mà káàbọ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé tẹ̀ ń gbádùn àwọn ètò wa. Ó dẹ̀ dá mi lójú pé èyí tẹ́ wò yìí, ẹ ti rí kókó gbámúnú ẹ̀. Ẹ má jẹ́ kí n ṣe wàhálà jù, nítorí pé èmi mọ̀ pé èèyàn ọlọ́gbọ́n, olóye, gbajúmọ̀ èèyàn lẹ́yìn tẹ́ wà nílé tẹ́ ń wo àwọn ètò wa. Ẹ ṣáà máa bá wa ṣàsọwọ́ bá a ṣe mú wá fún yín lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀ títí wá dìgbà míì táwọn ìjọba àfojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.